Tó máa gbọ́ kúrú ẹni bẹ́ẹ̀, táwọn èèyàn bá wá sin sí irú ibì kan báyìí, wọ́n wá níyà á ti sìn, ẹjá bá a parí ilé rẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ní parí ilé fún láàyè. Ńgbò bá kú náà wàá parí ilé. Ẹjọ́ ṣókù ló fẹ́ gbélé. Àwọn tí ò wá mọ bẹ́ẹ̀ ni ẹni ṣe ṣiṣẹ́ bó ṣe bẹ̀rẹ̀ rẹ̀, àwọn yẹn wọ́n máa
Kábíyèsí.
Ìwé Oníwàásù orí 6, òun ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹnìkan wà, ẹni tó lọ fún ní ọlá, tó fún ní ọlà, ó ní ṣùgbọ́n tí ò fún ní agbára láti jẹ́ nínú ẹ̀.
Kábíyèsí.
Àwọn kan wà nù ayé, wọn kàn ṣiṣẹ́ ni, wọn lè jẹ́.
Kábíyèsí.
Àwọn abiyamọ kan wà, wọn kàn bímọ ni, àwọn kọ́ náà máa jèrè ọmọ wọn.
Jésù.
Àwa tá a wà ń bí, àwa lájẹ iṣẹ́ wa.
Àmín lórúkọ Jésù.
Kò sí ní tó dáa tó kéèyàn ṣiṣẹ́, kéèyàn jẹ́. Màmá, ogún lẹ fi kọ́lé yìí náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ogún lẹ fi kọ́, agbára lẹ fi kọ́. Ẹ gbè bíi.
Àmín lórúkọ Jésù.
Ẹ gbè bí, ẹ dẹ̀ ṣeré bí.
Àmín.
Náà ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ohun tí Ọlọ́run ṣe láyé màmá jẹ́ ń jókòó ti ya. Ẹ̀yin arúgbó wa, ẹ̀ ní bínú o. Ìyá ti gbà ìyá lé mọ́ yín lọ́wọ́ o, ìyá lérè. Ẹ tẹ̀lé.
Rọ ẹjẹ Mi ọjẹ́ ìyàwó kéke.
Òkè káyìn jẹ́ àwọn kékeré. Ah, mọ̀mọ́, ah, ìyálé ni ẹ jẹ́.
Mi ọjẹ́ ìyàwó kéke, ìyàwó kéke ní ráyè jẹ.
Ìyàwó kékeré ní ráyé jẹ. Mọ̀mọ́ ti bá ń tí mò ń sọ báwọn. Mọ̀mọ́ ti bá ń tí mò ń sọ. Ó yá, mo ṣe bẹ́ẹ̀ tí mo bá wò ó. The whole building, kí ló máa cost? Kí la máa rẹ̀? 3 million ti wà ńlẹ̀ fún mọ̀mọ́. Two flat ni, two flat ni. The house is two flat. Bọ̀dá kan sún mẹ́yìn, kan lọ sẹ́yìn níbi àrògiri yẹn, kò kàn ṣe fídíò yẹn báyìí, kó gbé láti bẹ̀rẹ̀ síbẹ̀. Ẹ ò kárí o. Ẹ wọ́n rí pé two flat ni, jẹ́ kán rí pé two flat ni, kó o tètè kó ònú òjò tó ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́ yẹn. Very good, ó lè má bọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó yá. To God be the glory, great things he has done. 3 million ti jókòó lẹ̀ fún màmá nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ó dẹ̀ wà digbí. Ohun gbogbo tí a fẹ́ ṣe ń bí bẹ́ẹ̀ mi ṣe ń wò ó, ẹ̀yin ẹnjìníà gbogbo tá a jọ wá ibi omi télò náà, tiles, POP, rírẹ́ ilẹ̀kùn, wọ́n ní burglary ti wà ńlẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀.
Wọ́n ní burglary ti wà ńlẹ̀ àbí? Bọ̀dá yẹn ò sọ̀rọ̀, bọ̀dá náà yẹn ò wá.
Ó ti ó ń bọ̀, ó ń bọ̀.
Wọ́n ń bọ̀.
Òjò ni ò ti jẹ́.
Òjò ní oṣù. Ok.
Ilẹ̀kùn kìnìún.
Ah, ntẹ kí ni ká ṣe? Ẹja gbé kọ́ làwọn èèyàn náà, ẹja àwọn èèyàn sọ̀rọ̀. 3 million ti jókòó ńlẹ̀. Ṣé ẹ mọ̀ pé ohun tá a gbọ́ nípa ohun tá a gbọ́ tí màmá sọ gbogbo ni pé mo máa ń pèdè ẹ bẹ́ẹ̀ jẹ́ ń sọ pé ìyẹn gán.
Ìkẹ́kọ̀ọ́.
Ìyẹn gán kọ̀. Ó túmọ̀ sí pé mo like mo ń wọ
Mo ń jọ́kọ̀ wọ̀.
Mo ń gọ́kọ̀ wọ̀. Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀rẹ́ bẹ́ẹ̀rẹ́ dúró. Èló ní ₦20, ₦10 ní ẹgbàá ọ̀kadà àbí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀kadà.
So ìyẹn ló mú ẹ̀yin èèyàn wa rán wa pé ká wá. Tá a bá sọ pé ká lọ ra mọ́tò, owó tó wà nílẹ̀ ti ra mọ́tò. Ah, ó ti ra cháchá. Ẹ kò 3 million délé mọ́tò, ẹ gbò ní èsì tó tí wọn ò lò rí, tó kún bọ̀, tó ṣe dáadáa. Ẹ gbé bọ́ta. Ká sọ pé mọ́tò la fẹ́ lọ rà, àárọ̀ yìí la lọ rà. Ká sọ pé mọ́tò ni, àárọ̀ yìí, láàárọ̀ yìí, láàárọ̀ yìí lẹ́rìí cháchá la máa lọ rà. Wọn kì í kí aláṣẹ tì kú iṣẹ́. Èyí lẹ wá sọ pé kí màmá parí ilé yẹn náà. Inú ilé yẹn náà la wà yìí, ibẹ̀ la wà yìí, torí ẹ̀ náà la ṣe dé bíbá yìí. Á balẹ̀ sílé màmá. Two flat ni. Irú ilé yìí, a lè ṣe kan ká má ṣe kan, a lè parí kan ká má ṣe kan. Torí bẹ́ẹ̀ mi ṣe wò ó, bẹ́ẹ̀ mi ṣe wò ó, n tó mú màmá kọ́ two flat ni pé, n tó mú wọn kọ́ two flat ni pé kán máa gbé kan, kán dẹ̀ fi kan rent. Màmá, ṣé tòótọ́ ni?
Bó ti rí nù.
Má?
Bó ti rí nù.
Ok, bó ti rí nìyẹn.
Bẹ́ẹ̀.
Ṣẹ̀dẹ̀ nǹkan tó bá fi kan rent, ibẹ̀ náà ni ó ti máa generate owó. Màmá ẹ̀ pé that's a business.
Yes.
Wọ́n á máa gbé two bedroom flat kan, wọ́n á fi two bedroom flat kan rent, so two flat ni. So ok, àwọn èèyàn ti ń pè. Mr. Kẹ́hìndé láti Amẹ́ríkà, yes sir, orí afẹ́lẹ́ wà. Yes sir, màmá wà ń bí báyìí, ó yẹ dá sétò sir. Yes sir.
Ẹ ra mọ́mì, ṣàlàfíà lẹ́wà.
Adúpẹ́ sà.
Olúwaṣeun.
Ẹ pẹ́ fún wa o.
Àmín, àmín.
Ní gbọ́jọ́ lọ́jọ́.
Àmín, àmín lórúkọ
Ó yẹ ẹ bá òwe èèyàn mẹ́rin ló ń wò dẹ́n, kí làwọn èèyàn ń sọ lórí afẹ́fẹ́?
Àmín o, àmín, àmín.
Ní kíni, èèyàn 5.7K ló dúró tó ń wò ó, ìyẹn dúró bẹ́ẹ̀. Kí làwọn èèyàn ń sọ lórí afẹ́fẹ́?
Ti 10 bag of cement.
Má?
Ṣẹ gbọ́?
Sá.
10 bag of cement.
10 bag of cement, that is about 50,000. Ẹ ṣé gan sir.
Ẹ ṣé o.
Wọ́n là máa fún yín 10 bag of cement nínú ilé yìí.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan, ẹ kí wọn.
Mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ kú ìnáwó náà ní tán lọ́wọ́ yín o.
Ẹ ṣé gan sir.
O, mo dúpẹ́ o.
Thank you, sir. Yes sir, yes sir, yes sir, yes sir. Ẹ bá wò kí làwọn èèyàn sọ. 07054900751. Ilé yìí, two flat méjèèjì yìí, níbi tí màmá gbé, tí Ọlọ́run ràn màmá lọ́wọ́ dé yìí, tó bá máa dúró dáadáa, tó máa wọ standard, tí méjèèjì bá wọ standard bí mo ṣe ń wo yìí, rírẹ́ ilẹ̀kùn, tiles, POP, electrician, plumber, wọ́n ti ní kànga kọ́kọ́ run pipe wọlé ni. Tá a bá rírú ẹ̀ rí, tí ó tó bá kéré jù tá a fẹ́ manage owó, 7 sí 8 máa dúró. Irọ́, ẹ fi 10 lẹ̀, 7 sí 8 máa jókòó. Ẹ má dẹ̀rù bà mí, ẹ má dẹ̀rù bà àwọn èèyàn wa. 10 million, 7 million sí tí méjèèjì bá máa dúró bẹ́ẹ̀. Nípa ohun tó wà ńlẹ̀, 3 billion wà ńlẹ̀. Bóyá ká kọ́ dojú kọ bìkan, ẹ jágbọ́n táwọn èèyàn ń sọ ná. Ẹ ka comment àwọn èèyàn, ẹ bá mi kà. Ẹ jọ, ta ló wà lórí, ta ló wà online? Kí làwọn èèyàn ní ká ṣe? Two flat ní, two flat ní. Inú mi dùn bí màmá ṣe ṣe nǹkan wọn pé àwọn ọmọ gbé kan ó fi current. Hello, hello, sórí afẹ́fẹ́ lẹ́wà. Hello, network yẹn dẹ̀ da o. Hello, mo mọ̀ pé a ti gbé e.
6K kan, sir.
Ẹ 6,000 kan. Ẹ donation lọ, donation lọ, but kí lẹ fẹ́ ká ṣe? What are we planning to do? Kí ni à ń rò pé ká ṣe? Torí two flat lélẹ́yìí, etí finishing ẹ̀ bó ṣe wà yìí, téèyàn bá ra manage ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, ah, mẹ́jọ ó dúró, 8 million á dúró. Ẹ má dẹ̀ gbàgbé ní tó gbé wá síbí, torí ohun gan ló mọ̀mọ́ lọ́kàn, torí bá a ṣe ń bọ̀ wá lọ́nà, àwọn mọ̀mọ́ wa yìí ni wọ́n fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà fi gbé màmá débí. Mo wá rò ó bá a ṣe ń bọ̀ pé ká ní mọ̀mọ́ ò ní mọ́tò, bá a ṣe ń bọ̀ ń bí, òjò rọ̀, ilẹ̀ ń yọ̀, ọ̀kadà ní ẹ̀ṣẹ̀ máa gbé wọn káàkiri. Lóòótọ́ lóòótọ́, mọ̀mọ́ nílò mọ́tò. Lóòótọ́ lóòótọ́, wọ́n nílò rẹ̀, wọ́n nílò rẹ̀. Irú wọn ti yẹ lẹ́yìn tí ń jókòó lẹ́ ẹ̀ tí ń jókòó ní ìwọ náà máa ń pè é. Wọ́n á jókòó ní owner side, driver máa ṣe kí ni?
Wọ́n máa wà.
Màmá mọ̀ ní wo rọra rọra ń bẹ̀, rọra pẹ́ kò tó yẹn.
Mo ní ọmọ sáré.
Ẹ ṣe, ẹ ṣe. Ó yá, ó yá, màmá, ó yá, àwọn tí ń wà yín.
Wo díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o. Ṣé o rí kòtò?
Màmá, mo ti rí mà. Mo ti rí mà, mo ti rí mà.
A ti fẹ́ kan àwọn ọlọ́pàá, má sáré.
Kí n má sọ yìí pánpánpán, àti kọjá wọn, màmá, àti kọjá wọn díẹ̀ díẹ̀. Màmá, ẹ bó lé sí yẹn, ẹ sì yẹn.
Má rojọ́ mọ́.
Kí n má rojọ́.
Ẹ, ṣá máa rọra.
Màmá, ẹ má bínú mà, ẹ má bínú, màmá wa.
Ẹ wo epo inú ọkọ̀ òun.
Epo à màmá, epo ti fẹ́ tán sí àyálé epo ni.
Ìyẹn yálé epo.
Ètà alánà sẹ̀ ń pa travel pọ̀.
Ṣọ́fẹ́ kí tinú ẹ̀ kọ́ gbẹ mọ́ ni.
Màmá kò ní gbẹ.
Mo ní kó máa sọ kó tó di wípé epo pọ̀ gbẹ̀ǹbẹ̀, má kó bá mi o.
Yes, màmá, màmá.
Ọmọ bí mo ṣe rọ́kọ̀ yìí, má kó bá mi o.
Màmá, mo tẹ̀ fẹ́ sọ̀ nǹkan fún yín.
Máa sọ.
Last month, ẹ mà jẹ mí lówó oṣù, ẹ jẹ mí lówó oṣù last month.
Ẹ̀mí ló fẹ́ gbowó oṣù.
Ẹ jẹ mí díẹ̀ lẹ́fún mi, ẹlẹ́fún mi yòókù ẹ tí ì rí mi, màmá.
Ah, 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 bàbá wa.
Ògo ni fún Jésù lókè ọ̀run. Ah, ẹnìkan ní dádì iṣẹ́ lọ́jọ́ àwọn tí ń ṣeré sóòrì pé èmi náà ti ń ṣeré báyìí.
Ẹ ti ń ṣe jàre.
Èmi náà ti àtijọ́. So God bless you. Kí làwọn èèyàn ń ṣe? Bá wa wò ó.
Wọ́n ní ká fèsì flat kan náà.
Ká fèsì flat kan náà. Very good. Wọ́n ní ká fèsì flat kan náà. Àwọn èèyàn ti ń pè. Hello, hello.
Hello.
Yes ma, ẹ káàárọ̀ mọ́mì. Yes ma.
Ẹ káàárọ̀.
Yes ma.
Ẹ káàárọ̀ mọ́ o. Ẹ ṣé o.
Network. Hello, call ti ń wọlé. Ẹ máa bá wa wo comment, kí làwọn èèyàn sọ ní comment section.
Greeting and
Face one flat.
Ẹ Greeting àbí kí lẹ pé?
Face one flat.
Greeting ló lọ àti.
Greeting èwo ni wọ́n ń kí wa? Ẹ àti ẹ ti kí màmá. Àní kí ni ká ṣe? What's your opinion?
Face one flat first.
Face one flat first. Very good. Sẹ́nìkan ló sọ bẹ́ẹ̀?
No.
Igba èèyàn, èèyàn mélòó? Ẹ bá wò ó. Hello, hello.
070 kàn wọlé ń bẹ̀ yẹn máa gbé 07054900751, 07054900751. God bless you for supporting Mama Àdúrà tẹ̀ máa ń pè ní Mama Gbóǹkan. Màmá sọ̀rọ̀ lánàá, wọ́n ní n tó mórúkọ Gbóǹkan yẹn wá ẹ ti ẹ ní bóòlù ẹ̀jẹ̀ sọ́nà ẹlẹ́wà ní eré kan.
Ah, inú eré ṣẹranko ṣe nìyẹn.
Inú eré ìṣẹ́ranko ṣe nìyẹn. Báwo náà ṣe wá sọ yín ní ìyá Gbóǹkan bẹ̀?
Ọmọ mi ló fẹ́ fẹ́yàwó.
Ọmọ yín fẹ́ fẹ́yàwó nínú eré yẹn.
Nínú eré. Ní ìyàwó bá ní, "Ah, ah, ṣé ìyá rẹ̀ ni mo yẹn ẹ̀hẹ́n, n ò ṣe rí ni, ṣé ń dùn rí ni, àbí ṣé ńgbà mo ti rí kólú ẹ tí mo ti rí gbóǹkan?"
Ok, ṣégbà tí mo ti rí gbóǹkan, ok, ṣégbà tí mo ti kúrú tí ẹ kàn pé dé gbóǹkan náà bá sọ dìyà gbóǹkan mọ́ yín lọ́wọ́.
Lọ́ba dọ̀bẹ̀.
Ẹ̀yin èèyàn burú.
Wọ́n bu, wọ́n bu.
Hello.
Wọ́n bu.
Hello. Yes sir, ẹ káàsán sir, ó yá. Yes sir, yes sir, yes sir, yes sir.
Mo send 10,000 sí màmá.
Ẹ ṣé sir, thank you sir, God bless you sir. Yes sir. Donation tí ń bẹ̀rẹ̀, ẹ ṣé daddy, ẹ máa rà àánú gbà. Donation tí ń bẹ̀rẹ̀, àwọn èèyàn ní ká fèsì flat kan náà, ṣé bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ni? Flat kan yìí tó bá dẹ̀ máa dùn orí fún màmá, mẹ́rin gbọ́dọ̀ jókòó. Ṣé lóòótọ́? Ṣé àwọn ẹnjìníà wà níbí ṣá?
Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà.
Hello. Yes sir. Yes daddy, ẹ káàárọ̀ daddy. Yes sir, daddy.
Hello.
Àmín daddy, àmín daddy, àmín daddy.
Mo gbọ́ yín sà.
Ọlọ́run, gbogbo bí ẹ ṣe ń gba àwọn èèyàn nínú, Ọlọ́run á máa gbà wọ́n.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Amen.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Gbọ́ program màmá lẹ́ẹ̀kan kó tó di pé ẹ̀ kọ́.
Yes sir.
Màmá bóyá program rẹ̀ ṣe wà.
Orí program láti wà.
Náà fẹ́ fi, ok, fẹ́ fi 20,000 dá sí.
20,000. Ó yẹ máa kà àwọn donation yẹn bó ṣe wọlé bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé gan-an ni sir, God bless you.
Ẹ kó ànáwọ́ sí i.
Ah, yes sir, a máa ṣe sí yín sìn sìn. Thank you, daddy. Ẹ ṣé sir. Hello. Hello. Ẹ káàárọ̀ sir, ẹ ra mà. Iṣẹ́ ni mà, Olúwa ṣe.
Yes, hello.
Suggestion kan tèmi tún ní ni wípé tó bá jẹ́ pé owó màmá wọ bẹ́ẹ̀ bíi 3.5 àbí three.